Ẹ ní sóríire. Ẹ ní sóríire. Ẹ ní sóríire. Ní dáfẹ́yìn àtẹ̀tẹ̀ ìgbìjà. Abẹ́ ìyá wèrè ni. Lórí ọmọ wa kéré nú ayé. Àbórí yín dàrú ni. Wọ́n lówó tó mi gbà lọ́wọ́ yín mo fi jẹun. Àwọn tí mo gbà lọ́wọ́ yín mo fi jẹ yẹn ni. Kí tó gbé kámẹ́rà sí ẹ̀yọ kan lójú, mo ti ràn yẹn 100 lọ, mo ti ràn wọ́n lọ́wọ́. What do you think you are doing? Báwo wà Nàìjíríà, mo wá mí kí wọ́n sọ fún mi wà Nàìjíríà ni. What do you think you are doing? Wọ́n á jọ dẹ́yìn àbí mo jókòó àbí mo já afọ́fún gbé mu àbí mo chase clout wá sórí social media. Ẹ mọ tó mo ti wà lórí ẹ̀ ni, mo ti ṣe, mo ti lẹ̀ wọ̀n. Ní ìgbìjà ẹbí mi kọ́ ni mo bá lẹ̀ wọ̀n náà, tẹ́bí mi kọ́ ni mo bá lọ sórí sọ́dọ̀ àwọn DSS. Mo ti ṣe, mo ti sá kúrò Nàìjíríà, mo sá lọ Ghana, mo sá lọ Abuja, mo sá káàkiri. I neglected my family. I could not reach my children. I could not reach my wife. To hell with you and your stupid and nonsense, senseless support. Adébẹ̀ ìgbẹ́rẹ́ ẹ̀ mọ ẹ́ ṣe now. You should know the person you are supporting. You should know the person. You should know the person you find. You should know him inside out, what he can do and what he cannot do. If you listen to something, you should calm down and talk to the person. You should know there is something behind what this man says. If you truly know him and you know what he can do. Mi ò ṣe àwọn ẹdẹ ìdìmọ́lẹ̀. This is what I am known for. This is what I am made for. And it is what I am doing. Wọ́n sọ̀rọ̀ competition. Ìdáfẹ́ tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó jìyà nù ayé. Tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó sàn náà ní. Nonsense. Competition on what? Between who and who? Jealousy. Àwọn kan mọ̀ ẹjọ́ ìlú èbó yẹn mọ̀ lágbára gan. Àwọn kan mọ̀ bẹ́ẹ̀ tí ọpọlọ orí wọn dàbí ti Wọlé Ṣóyínká. Very, very brilliant, very intelligent, very reasonable, very articulate. And we have some people there tí we did better. Tẹ́pẹ́ torí pé wọ́n kàn rí visa ni. Àwọn wà lọ́dọ̀ àwọn wà ní Amẹ́ríkà, àwọn wà nìkan, wọ́n sọ̀rọ̀ bí ẹ̀hán náà. You think you can attack anybody anyhow? Ọlọ́run ló rán mi iṣẹ́. Nobody can bring me down. But kò lè sẹ́ni tó lè pa mí. When it is time, yóò pa mí fúnra rẹ̀ ni. Tó mọ tó rán mi fún. You ingrate.
Gbogbo family rẹ̀ ní ọ̀nà sí.
Gbogbo gbogbo.
Bàbá sọ́nà ló kù lọ.
Àwọn tí wọ́n mọ̀ kó bá nìyẹn. Àwọn tí wọ́n what will keep me going? Ẹ sà, what exactly will keep me going? Wọ́n lẹ́ni tó torí ẹni gẹ́kọ̀ọ́ ó lè torí ẹni kú. Ìjà àrílù tá àti ìlọ láti ilé iṣẹ́ yìí láti lọ rescue èèyàn. Sáàrí ìlú tá àti ìlọ.
Bá a lọ Èkìtì, àwọn ọmọ alájẹ tí wọ́n fẹ́ tí wọ́n là ní délé.
Gbogbo nǹkan ló fi tíráàtì wa àtowó àtòògùn.
Là ní délé.
Irú ọlásọ̀sẹ̀ tí kú tọ́nu lé.
Ọmọ tí a ti kú lọ́dún tó lọ́kọ́ ọmọ tó ti kó sáré.
Lọ́kọ́ ọmọ Tí ó ti mọ̀ rẹ̀.
Ibo la lọ? Okay, what will keep us going? Tá a bá wò pé at long run náà, gbogbo tá a bá ṣe náà nísìnyí, ètí wọ́n ṣẹlẹ̀ náà nì. What will keep us going? What will keep us going? Ẹ wò ṣe. Nonsense. Tó ti wá ní ẹ̀fọ́ ẹ̀ bá tún ní ẹ̀dá rẹ̀ jáwọ́ sílẹ̀.